Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallim taslima. Mo kí gbogbo wa pé a kú dédé àsìkò yìí, a kú bí ojú ọjọ́ bó ti ṣe rí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, mi ò ní yà lọ síbi kankan ju wípé mo fẹ́ sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé. Mo fẹ́ sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ pọ́nbélé. Mo sì fẹ́ sọ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún wa tí mọ́ èmi gangan fúnra mi. Ẹni tí ó bá létí inú ni mo fẹ́ kó bá mi gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹni tó bá dá sí láti òde, tó bá dá sí ní ti dáadáa, gbogbo nǹkan rẹ̀ tó bá gbé kalẹ̀, Ọlọ́run máa bá fi ọwọ́ dáadáa, yóò máa bá fi ṣe. Eléyìí kìí ṣépè, kìí ṣàdúrà. Ẹni tó bá sì dá sí ní dá sí ti tàbúrú, irú oore tọ́lọ́run bá máa ń san fúnrú ẹ̀dá bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò san fún onítọ̀hún. Ojú ń gbà mí tì, ìbànújẹ́ ọkàn sì wà nínú igbá àyà mi gidi gan pẹ̀lú bí àwa Ògbómọ̀ṣọ́ ti ṣe ń ṣe lórí ọ̀rọ̀ ó ṣe imam, ó ṣe imam ní Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè Orúmọgẹ̀gẹ̀ kẹta. Mo kí yín dáadáa bàbá, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ọlọ́run ọba yóò jẹ́ kẹ́ ṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ọlọ́run yóò jẹ́ wọlá àníyàn yín bó ṣe dáa tó. Ọjọ́ orí yín, Ọlọ́run ọba yóò jẹ́ kó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa lò ní. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ lò sí tó gbé ti dáa. Ẹ ti ní èròǹgbà dáadáa lórí bẹ́ẹ̀. Ọlọ́run ọba kò wá ní ìbàjẹ́. Òdodo ọ̀rọ̀ la fẹ́ jọ sọ fúnra wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Fún ẹ̀yin tẹ́ bá jẹ́ àjèjì lórí ọ̀rọ̀ yìí tàbí ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ gangan tí ọ̀rọ̀ yìí bá ṣókùnkùn fún, mo fẹ́ tanná rẹ̀. Gbogbo ẹni yòówù tí ẹ bá rí ní igun ẹlẹ́sìn míì, either Kristẹni àbí aláwo, tí ó bá wá dá sí ọ̀rọ̀ ìmáàmù ní Ògbómọ̀ṣọ́, ẹ bi léèrè wípé kí ló bá débẹ̀. Ẹ ó padà rí wípé ọrọ̀ ajé ni wọ́n ń ṣe. Wọ́n ń fi tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wọ́n fi ń tajà, ibẹ̀ náà ti fi ń jẹun. Mi ò mọ̀ bóyá ìjìyà bá wà ní ìlànà ti ẹ̀sìn tiwọn tí wọ́n ń tẹ̀lé láti pé tí èèyàn bá lọ rèé tójú bọ nǹkan tí kìí ṣe tiẹ̀ láti lè máa sọ̀rọ̀ lé lórí àbí láti lè máa dá wàhálà lẹ̀ níbẹ̀. Tó sì jẹ́ pé ibi tẹ́ lọ rèé tójú bọ̀ yìí, àwọn yìí wọn ò tójú bọ̀ titi yín pé báwo lẹ ti ṣe ṣe, báwo lẹ ṣe fẹ́ rìn, tó fi wá jẹ́ pé ẹ ò wá ní ọ̀rọ̀ tí ó dára lẹ́nu ju ọ̀rọ̀ tó lè ba àárín àwọn ẹlẹ́sìn yìí jẹ́, tó ì tún lè ba ìlú jẹ́ pátápátá. Àsìkò tẹ́ ń sọ. Ibi tí mo conclude sí lọ́kàn ara mi ni mo mọ̀ ní pé gbogbo ẹni yòówù tó bá lóun dá sí nídásí àbòsí, tó bá pera rẹ̀ ní ọmọ Ògbómọ̀ṣọ́, màá fẹ́ kẹ́ lọ rèé mọ̀ wípé ọmọ àlè ni. Tí ò bá ṣe ọmọ àlè, kò ní wá aburú fún ìlú ibi tí wọ́n gbé ti bí. Kódà tó bá ṣe pé kò bá gbélé, kò ní máa wá kí aburú kó ṣẹlẹ̀ sí ibẹ̀. À ń bọ̀sibọ́sí wípé ó tún wá wà nínú ìjókòó ńbẹ̀, ó wá ń jí, ó ń sùn, ó ń jí, ń ronú ta làwọn lè fìyà jẹ, ta làwọn lè ṣe gbá kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Kí ló fà á tí mo fi sọ pé ọ̀rọ̀ yìí ọwọ́ àwa Mùsùlùmí ló wà, tá a ya alábòsí fúnra ara wa? Bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, Ọba Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè the third, Orúmọgẹ̀gẹ̀ kẹta, kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o. Is just a victim of circumstance. Is a victim of circumstance, táwọn òyìnbó máa ń pè pé victim of circumstance, bí ẹni tí wọ́n pa irọ́ mọ́ tírọ́ náà wá jọ. But nígbà tí ó bá délẹ̀ tán, tá bá ní ká wá yànnàná rẹ̀, á wá rí pé tá bá yọ irọ́ yìí kúrò, á wá rí pé irọ́ yìí ò jọ ẹni tí a fi irọ́ yìí tá a fi kọ́ lọ́rùn. Ìbàjẹ́ tí àwa mùsùlùmí tá a ṣe fún ọba wa Ghandi, pẹ̀lú ògo Ọlọ́run, ọlánú ọlá lọ́lọ́run bá yóò tún máa fi ṣe fún ọba wa kábíyèsí. Kéèyàn jẹ ọba kò mean pé ọlá ti pin. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń bẹ nínú ìlú, nínú ayé pàpà, tí ó pé ayé ó fi ojú òòrùn kan kànyàn wípé alágbájá yìí níbi báyìí, responsibility báyìí tó bá bọ́ sọ́dọ̀ rẹ̀, kò tí sí nǹkan tó burú jù. Torí pé kí ni? Nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, tí nǹkan báyìí ṣẹlẹ̀, tí nǹkan báyìí ṣẹlẹ̀, ó manage àwọn affairs yẹn bó ṣe kọ́ ṣe manage ẹ̀. Kábíyèsí manage àwọn Muslim gidi gan. Kábíyèsí manage àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ gidi gan. A ò lójú tì, ojú ọgbà wá tì. Ẹlẹ́pẹ́ mi lọ́nà kẹtùn bú mi o, tó tún kọlu àwọn mùsùlùmí. I'm involved, but èmi ń sọ̀rọ̀, mo ayé mọ ibi tí mo wà. Ìbẹ̀rù bójú àtàbòsí yẹn lásán báyìí ni pé tó bá fi síbẹ̀ wà níbí, tó bá fi síbẹ̀ wà níbí, ṣé kò kí ń ṣe àbòsí? Ìmọ̀ mélòó ni irú àwa yìí ní? Kéwú mélòó ló wà lọ́pọlọ irú àwa yìí? Ìjẹ́gbajúmọ̀ mélòó ló wà lára wa? Ọlá mélòó la ní? Kí la nínú owó? Ẹ̀yin lẹ ní olówó, ẹ ní ọlọ́lá, ẹ ní onímọ̀, ẹ láwọn alágbára, ẹ sì ní téèyàn fi sọ fáyé pé kíní yìí bó ṣe rí nì, kíní yìí bó ṣe rí nì. Ẹ wá jókòó kabẹ̀, ẹ ò wá ṣe débi pé ó wá fi ń yẹ̀yẹ́ yín, wá fi ń yẹ̀yẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ wá ń dẹni tẹ́lẹ̀sẹ̀, wá ń kọrin. Ẹ lọ rèé bá wọn kẹ́ ẹ kọ́ wọn bí wọ́n ti ṣe ń ṣẹ̀sìn. Sójú ọgbà wá tì ní? Ṣé ojú ọgbà wá tì? Á ṣàbòsí, ṣàbòsí, ṣàbòsí. Mo ju lágbájá lọ, mo mọ̀mọ̀ jọ lágbájá lọ, mo mọ̀ ẹ wọ́n ṣe é combine ẹ̀ papọ̀, kájọ jókòó papọ̀, kájọ jókòó, kájọ sọ nǹkan tó bá ń jòdò òdodo ọ̀rọ̀ fúnra wa. Kí la sọ́ọ̀tì? Àbòsí ló bá wa débi pé asọ́ọ̀tì débi pé ará òde lókùn tí ń bá wa dá sọ̀rọ̀ wa. Àwa náà tún wá ṣe débi pé àwa náà wá sọ fún gbogbo ayé pé àgọ́ ìmọ̀ wa ò tó. Ẹ̀yin ará òde, ibi tó bá wù yín ní kẹ́ ẹ máa tarí ọ̀rọ̀ wa sí. Nígbà táwọn náà bá ti wọ Ògbómọ̀ṣọ́, sọ àwọn táwọn àwọn ta làwọn fẹ́ wá bá sáwọn tí wọn ò lè yanjú ọ̀rọ̀ ara wọn fúnra wọn. I'm not anything, mi ò jámọ́ nǹkan kan nínú tí Ọlọ́run bá dá. Nothing, no, absolutely nothing. Mi ò kí ń ṣe kankan nínú tí Ọlọ́run bá dá pàápàá, but I am being used and led by Almighty Allah. Ọlọ́run ọba ní ń lò mí, ló sì ń tì mí lórí ìrìn àjò ibi tí mo ṣe. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, nínú àwọn tó ń wá ìṣubú mi bí mo ṣe wáyé, ẹ̀yin nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí náà ní mùsùlùmí ara wa, kódà tá à ń jọ ń jẹ, tá à ń jọ ń mu gan, ẹni tó ń wá ṣubú mi, má sọ̀rọ̀ mọ́ o, ọ̀rọ̀ rẹ ti lè pọ̀ jù. Ẹ̀yin tó sì jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Àwọn ọmọ inú ilé yín tó jọ ọmọ ìyá yín, ọmọ bàbá yín, wọ́n ń bú mi, wọ́n ń gbé mi ṣépè, wọ́n ń ṣe gbogbo rẹ̀. Ṣe jáde kẹ́ sọ fún pé ká má sọ̀rọ̀? Àyìn alábòsí gbogbo ẹ̀tún wá ń retí pé ẹ mọ̀ bọ̀, ẹjọ́ àjọ jókòó kájọ sọ̀rọ̀ lọ́ba níkà o tó bá ti yọ lọ́kàn ọkọ̀ tábíà, ọkọ̀ yálà yà gbogbo wọn. Wọ́n bá ti jókòó tán báyìí, àjọmọ́ òròjọ́ tó bá ti dìde báyìí, ẹ tó ti mú mi sọ ní gbogbo àyè ní kí ẹ sí báyìí nìkan. Ẹ tún bá débi bẹ́ẹ̀ tún sọ pé ẹ ò bá ti yanjú rẹ̀ ní tí èyí bá ṣe pé lọ́ba níkà tó sọ̀rọ̀, níbo lẹ fẹ́ yanjú rẹ̀ sí? Ṣérù nǹkan tó ṣẹlẹ̀ sínú ilé ayé lára yín, ẹ̀yin gbogbo yín fúnra ara yín ṣe tọrọ rẹ̀ nínú ìdílé yín? Eléwo ló lè tọrọ rẹ̀ nínú ìdílé? Ẹ jáde síta, ẹ jáde sórí fídíò kẹ́ sọ̀rọ̀. Ẹ ó lọ síbi ìnáwó, ẹ mọ̀ retí kan gbé kámẹ́rà lé yín lójú báyìí. Gbogbo ẹ̀yin tẹ́jà fa, ẹ mọ̀ retí kan gbé kámẹ́rà lé yín lójú báyìí, kan máa pè yín, kan máa Allahu Akbar. Ẹ tún wá kúrò níbi ìnáwó, ẹ wà máa pa àwọn èèyàn lẹ́yìn aago pé ṣé mo sọ̀rọ̀ dáa? Bó o lẹ ṣe rí sí?
Àwọn tí wọ́n ń hail yín níta yẹn, tí wọ́n sọ fún pé, "Ee, bàbá sọ̀rọ̀ gidi," nígbà tẹ́ bá kó mẹ́ta, àwọn gan náà wọ́n tún pè é lálábòsí lórí nǹkan tẹ́ ń ṣe, torí bẹ́ẹ̀ wúwa rẹ̀ ni, torí pé ẹ dúró ń dúró pé ẹ hu ìwà rẹ̀ ni. Kí ló lè nínú ọ̀rọ̀ Yunusa tó fi ju agbára gbogbo ẹ̀yìn àfa lọ? Ẹ ti jẹ́ dòdò, ẹ ò lè sọ òdodo, ẹ wá lọ rí gọ sí abẹ́. Tí ó bá jẹ́ pé Ọlọ́run ọba ṣe Gandhi, ọba wa Gandhi, tọ́lọ́run ọba ṣe ní ọlọ́lá, tọ́lọ́run ọba ṣe ní gbajúmọ̀, tọ́lọ́run ọba ṣe ní ọ̀tọ̀pọ̀lú ìlú, tí ọba ṣe ní olówó, tí ọba ṣe ní ọlọ́rọ̀, ẹ ò bá ti wo kìí ṣẹlòmíì ní òwò. Àwa mùsùlùmí náà la fẹ́ wò. Mélòó nínú yín ló support Gandhi 100%? Mélòó? But tó bá délẹ̀ tán, a dìde láti lè gbé ọ̀rọ̀ gbogbogbogbogbò. Bàbá wa kábíyèsí, ẹnì ṣó. Ẹ pé each and every one of us nínú àwọn tá a gbéra wa ní mùsùlùmí, what have you sit down to contribute lórí ìrìn àjò yìí, be it verbal, physical, financial, moral? It's not fair. Ààrẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, nǹkan yóò ní bàjẹ́. Báṣọ̀run, ọwọ́ yóò mọ̀ òròkè sí ni. Aṣojú mùsùlùmí, gbogbo orí tọ́lọ́wọ́ bá ṣe fún yín, ọlọ́ọ̀bá kò ní bàjẹ́. Bàbá wa Tamplani, gbogbo tẹ́lẹ̀ lágbára lẹ́ ń lò fún kí ìlú Ògbómọ̀ṣọ́ kó má dàrú, kí Ìsìlámù Ògbómọ̀ṣọ́ kó má bàjẹ́. Ọlọ́ọ̀bá kò ní bà kankan yín jẹ́. Ibi tẹ́ bá kù díẹ̀ káàtó sí, ọlọ́ọ̀bá bá túnṣe níwájú Ọlọ́run. Not left out ìní bàbá wa Buhari. Ọlọ́run ní bà nǹkan Buhari jẹ́. Senator Buhari, nǹkan kan ẹyọ kan, Ọlọ́run bá kò ní bàjẹ́. Bàbá wa Sanusi Waska, Ọlọ́run ní dànkan yín rú. Ẹ̀yin yòókù, kí ọmọ ẹja yín nínú tẹ́ ẹ bá ṣe iṣẹ́ kí ayé ó fi dúpẹ́ fún yín, kó fi pè yín, kọ́mọ ẹja yín nínú. Lábẹ́ àdúrà yìí, ìwọ táníyàn rẹ bá dáa pẹ̀lú nǹkan tá a bá ti ṣe, Ọlọ́run ọba yóò ti kọ́ mọ bá ìwọ gan náà níbi tó bá wà. Àníyàn rẹ ọmọ sọ pé mo wà nínú tí lọ́ba ní ká sọ àmì, èmi wà nínú kódà f'Ògbómọ̀ṣọ́, gbogbo tí mo sọ fáwọn ẹni ẹlẹ́ni kó bá àrọ́mọdọ́mọ mi àmì. Tí mo bá wá aburú fún ìlú Ògbómọ̀ṣọ́, ìwọ Ọlọ́run o, àwọn tí mo fẹ́ bí nínú àrọ́mọdọ́mọ àní tí wọ́n Ọlọ́run bá wí ni pé bó o bá ṣe dáadáa, àrọ́mọdọ́mọ rẹ ó jẹ, tó bá ṣàbúrú, àwọn àrọ́mọdọ́mọ rẹ ó dé bá ń bẹ. Àrọ́mọdọ́mọ mi, kí wọ́n dé bá, kí wọ́n jẹ. Gbogbo yín tó bá fẹ́ jáde lórí fídíò, tó bá fẹ́ mọ sọ tí mo fẹ́ kẹ́ mọ sọ nìyẹn, pé ń tẹ́ ń sọ yìí, tó bá gbé ní tòótọ́ torí Ọlọ́run lẹ́ fi ń sọ, kó rí báyìí fún yín. Tí ì bá sì rí bẹ́ẹ̀, kó rí báyìí fún yín. Mo á fẹ́ padà síbi pé mo sọ pé àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ là ń ṣe àbòsí lórí ìrìn àjò tó wà lẹ́yìn. Ẹ dúró, ẹ já bira wa léèrè: ṣé Michael àbí Ògúnníyì àbólórúkọ míì tí kìí ṣe tẹ̀sìn, ṣe ló mú Yunusa wá ni? Ṣé òun ló mú Yunusa wá ni? Irrespectful of wípé ilé ni ilé kọ́, ẹ ọmọ ilé ni ọmọ ilé kọ́, ìwọ̀n tẹ pẹ̀lẹ́ nìkan kọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè wò ná wípé ẹni tí wọ́n ní kọ́ lọ rèé mú wá, tí wọ́n lọ rèé mú tán fa Yunusa lé lọ́wọ́, tó ní ẹni tá a fẹ́ lò ní, ṣé Jacob ni? Mélòó, ìgbà mélòó lẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ̀yin àgbààgbà ẹ̀sìn tẹ́ ẹ wà nílùú, tẹ́ ẹ ti pè wọ́n kalẹ̀, tẹ́ ẹ sọ pé, "Lágbájá, kí ló dé tó rìn báyìí?" Àwọn yìí náà tún ẹsẹ̀ tí wọ́n ń gba wájú táláwọn ń jàjà jàjàǹgbara pé Yunusa sọmọ ilé o, Yunusa ṣe ọgbọ́dọ̀ lọ ni. Àwọn ni wọ́n mú wá. Ẹ̀yin mùsùlùmí ò rí wọn gbé kalẹ̀ kẹ́ bá wọn wí. Ẹ̀wọ̀n lọ rí da fault yẹn sórí kábíyèsí. Ẹ̀yin náà wá ń gbọ́ pé wọ́n wá ń kígbe pé kábíyèsí ni ò fẹ́ràn rẹ̀, ni ò fẹ́ràn rẹ̀, Kìrìsìtẹ́nì fẹ́ yọ mùsùlùmí, Kìrìsìtẹ́nì fẹ́ yọ mùsùlùmí. Ẹ ò wá lè jáde lè máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ ẹ̀yọ̀ kọ́kọ́ lọ̀rọ̀. Nígbà tí ẹ bá tẹnu mọ́ ni òun lọ̀rọ̀. Ẹni kí Zubairu Muhammed Taofeek alásọjù ni ó ti lè sọ pọ̀, ó ti lè sọ púpọ̀ jù. Ẹ jáde kẹ́ sọ pé bí mo gbé ti sọ, mo gbé ti wrong nìyí.
Mo padà wá discover pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa sọ fún pé kí n má sọ̀rọ̀ mọ́, ẹ ń benefit lábẹ́nú. In tí àwọn ọ̀gá yín ń kọ́ yín lókè ni pé tí lọ́ba ní kọ́ ọba sọ̀rọ̀ mọ́ ni àwọn ọba ti mọ báwọn ọba ti ṣe paná kìíní, torí wípé ilé Ayélára lágbára kankan, gbogbo nǹkan làwọn ò fi wo ilé Ayélára, àwọn ọba ti yanjú ẹ̀. Ṣé kò sọ bẹ́ẹ̀? Gbogbo olúrẹ̀ àjò wọn náà fẹ́ rìn nínú ilé ayé lórí èpẹ̀ lórí ọ̀rọ̀ kí Yunusa jókòó tí wọn ò ti rìn, Yunusa sì ní jókòó. Mo láwọn tèmi pẹ̀lú wọn akànṣọ́ bá ń jọ ń struggle pẹ̀lú bá ń ṣe ń struggle yìí ní tájọ́ ń jókòó pẹ̀lú àwọn ọ̀tá ìrìn àjò yìí tí wọ́n sì ń sọ fún ẹgbẹ́ tó kù nípa afẹ́ yanjú lọ́ba níkà. Tí ì bá ṣe pé yọ̀dọ̀ tabarẹ́ tó yanjú lọ́ba níkà fún wa ni àbá ti yanjú rẹ̀, torí pé òun ni ò jẹ́ kárí mímọ́ lọ bá nǹkan tá à ń ṣe lọ. Tàbá sì fẹ́ jókòó, tàbá fẹ́ jọ jókòó pé kájọ sàrò lórí ọ̀rọ̀ bílù Ògbómọ̀ṣọ́ ti dá, àwọn náà tó mọ sọ pé àwọn ní sísọ lórí ẹ̀. Wọ́n àwọn sojú ayé, kíní kan ní Yunusa o, kíní kan ní Yunusa o, ọ̀yà ọmọ kìnnìkìnnì, ọmọ kìnnìkìnnì ní. Wọ́n sì jọ ń ṣe pẹ̀lú àwọn tó sì ń bá ṣe gan, mo tún wá sọ ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n sì tún wá wà lÓgbómọ̀ṣọ́, wọ́n sì tún wá sọ pé ẹ ọmọ Ògbómọ̀ṣọ́ ti ń sọ̀rọ̀ lórí pé k'Ògbómọ̀ṣọ́ dá, táwọn bá ní táwọn fi yanjú rẹ̀, àwọn bá jọ yanjú rẹ̀ ni. Ẹ ò lè pa mí. Ikú Ọlọ́run bá ló kù. Ẹ ò rí nípa o. Wàláhí àti mùsùlùmí billahi, ẹni tí ìran rẹ̀ bá fẹ́ run, tí wọ́n máa sọ pé agbúrò ìran báyìí rí, in tó jẹ́ kí ìran wọn kọ́ parẹ́ ni pé wọ́n pa lọ́ba níkà. Ọlọ́run wá ṣí ibi lù wọ́n ńlá fi gbúrò ìran yẹn mọ́. A ó jọ wà nínú ìtàn ní pẹ̀lú yín, àtẹ̀mí tẹ́ ẹ pa àtìran yín tó parẹ́. Àti pé ẹ ò lè ṣe. Tí lọ́ba níkà bá lọ, kò ṣe nǹkan kan ní ibi tọ́lọ̀ mọ́ tó pé ti fẹ́ lónìí, Ọlọ́run tó gbé ẹlòmíì jáde tí ó tún ju ti lọ́ba níkà lọ. Irú ẹ̀dá pọ̀, irú Ọlọ́run bá ní òsì. This challenge, kò sẹ́lómi tí ń bú mi. Mi ò tí rí Christian tó bú mi o, mi ò tí rí oníṣẹ̀ṣe tó ń bú mi o. Àwọn mùsùlùmí ẹgbẹ́ wa nínú ìlú Ògbómọ̀ṣọ́, kìí ṣe pé lóko òbòmí ìdájọ́ jẹ dájọ́ mu náà ń bú mi torí ìjẹkújẹ tẹ́ ti jẹ. Ẹ̀yin àfa wa gbọ́n sì dìde kẹ́ ẹ jáde, ẹ parí, ẹ pa orí papọ̀ kẹ́ ẹ jọ wà ní ọ̀kan ṣoṣo. Ẹ gbé conference call, ẹ gbé conference press conference jáde, ẹ sọ bí tẹ́ bá belong sí, kí gbogbo àgbáyé pátápátá kan bá rí pé League of Imams and Alfas tí ìlú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ sí ọ̀rọ̀ Yunusa bó ti ṣe ń ṣe. Islam ò permit nǹkan tí ń ṣe. Àwa mùsùlùmí ò ní problem pẹ̀lú Christian. Yeah, ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n lọ fi ọ̀rọ̀ wa à ń fi ń kó bá àwọn àyímọ̀ míì, à ń lọ fi ọ̀rọ̀ ara wa à ń fi ń kó bá àwọn ìjọ míì kálẹ̀ káàkiri, torí ìbàjẹ́ tá à ń fẹ́, wọ́n máa ń fọ́ọ̀mù àwọn ẹgbẹ́ kéékèèké lábẹ́ wọn ń takò yín. Ó wá dàbẹ̀ nípa ẹlẹ́sìn. Tẹ́ bá interview àfáà mi lónìí pé kó sọ̀rọ̀ nípa kí ní lọ nílùú, tẹ́ bá ti sọ́ba nígbà tó bá di nígbà tí ilé ọba ti mọ́ ní ó ti pè é bẹ́ẹ̀, nígbà tó bá di ilé ọba ti mọ́ ní ó ti máa sọ fún yín, ẹni tí mò ń wí ẹni mi ni. Tó bá fẹ́ dá síbi inú, kó dá síbi inú, I don't care. Ẹ má gbé jáde o, bí tá bá gbé jáde ó lè ṣe ìkọ́ ìpẹ́ káwọn èèyàn bínú. Àwọn omi ò wá bá wa báyìí tá a shoot wọn báyìí, ó ti tó mẹ́fà differently tí màá ti shoot wọn lórí interview. Kí lẹ rí pẹ̀lú nǹkan tí ń lọ nílùú? Tó bá ti délẹ̀ bá Aláàjì salamu alaikum, wàláhì nígbà táwọn sọ̀rọ̀ pé mo ti ṣe interview lórí kíní bá àwọn èèyàn sọ pé ah, wọ́n fẹ́ para rẹ ni. Yà sọ òun lọ́ba níka, òun lọ́mọ tó gbé jẹ́, òun lọ́mọ tó gbé jẹ́ o. Mọ́jẹ̀ kan fi rúbọ o, tọ́lẹ̀ tó bá jà fúlù wọn máa fi rúbọ ni. Wọ́n sọ fún yín pé mò ń jà fúlù ni? Wọ́n ń jagun òkú ni. Bóun ló ṣe wá fi mí rúbọ? Ṣé wọ́n da fún akọ́ wọ́n fẹ́ wá kógun jàlú ní ẹjẹ́ ká máa ṣe báyìí? Àwọn kan náà fẹ́ kó ogun já ẹ̀sìn.
Kò sẹ́ni tó kógun já ẹ̀sìn tí kò ní ṣubú. Tí wọ́n bá jẹ́ kan nínú rẹ̀, nínú àwọn tó fẹ́ sáré against ti tẹ̀sìn, tó bá dúró, tó bá ṣe lórí rẹ̀, there is nothing bad about it. Bóun náà ṣe ń jagun ẹ̀sìn ooo, kí n bọ́ sórí platform, kí n máa sọ pé gbogbo Michael ṣe Michael mọ́, Johnson lẹ́ẹ̀kọ́ máa jẹ́, Bíbélì parọ́, ọdún tán ni wọ́n bí Jésù kọ́ ni wọ́n bí, ọjọ́ Christmas ṣe Christmas, oúnjẹ wọn ẹ má jẹ́. Ìjagun ẹ̀sìn nù àbí? Ṣé ìjagun ẹ̀sìn nù lọ́dọ̀ yín? Moral láàrin ara yín láti teach ọmọlàkejì pé bẹ́ẹ̀ ti ṣe ń ṣe tẹ́sìn yín ní kẹ́ ẹ máa ṣe ní táwọn èèyàn fi learn lára yín, sọ́yọ́ lára yín. A ò justify rẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tó ní ìmọ̀ ẹ̀wọ̀n abẹ soundly, àwọn ọmọ yín tán ti kéwú, tán ní ìmọ̀, tán rírí ayé, they are on social media, they are there. Tán bá ti lè sọ ọ̀rọ̀ kan lórí Facebook lónìí, nígbà tí ó bá fi di ọ̀túnla lẹ́ẹ̀tì mọ́ gbọ́ pé wọ́n ti pè pé kí ló ń ṣe lórí Facebook, kí ládúró ọ̀rọ̀ tó lórí sọ láyé rẹ̀ mọ́ sọ wọn. A rí nínú àwọn táàjọ jìjàgbara pé ẹ jẹ́ ká fo ìdí òde òdúdú múlẹ̀, tí wọ́n pe ọmọ inú ilé wọn tọ́jọ́jọ́ mọ̀ ìyá kan náà bákan náà pé láyé ẹ tí wọ́n bá ilé gbọ́ pé tó bá ti lè sọ̀rọ̀ lórí nǹkan tí ń sọ, wàá rí nǹkan tí máa fojú rẹ̀ rí. Tí wọ́n bá sì ń lọ sí mítìnì gbogbo òlu, àwọn ni wọ́n mọ̀ gbé fáìlì síwájú, wọ́n mọ̀ sáré lọ sáré bọ̀ pé gbogbo nǹkan máa ṣe lórí ìlú àwọn nìkan mọ̀. Àwọn sì ti sọ fáwọn ọmọ inú ilé wọn pé wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí Facebook, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí YouTube. Ṣé kìí ṣàbòsí? Báwo lẹ ṣe feel kó lè wà free fún wa láti ṣe bẹ́ẹ̀? How do you expect yourself to conquer what is on ground? Ojoojúmọ́ ni different type of proposals ń jáde tẹ́ ń gbé lọ sọ́dọ̀ kábíyèsí. Ẹ bá ṣe báyìí, ẹ bá ṣe báyìí, which means you are wrong. I used to say one thing and I still maintain it. Let's have plan B. You don't have a plan. He who wants to have plan B is already counting himself to be a failure. Ó ti mọ̀ pé plan A tó ti níyẹn yóò fail ní lójú kọ́ lọ́rí mọ́ ní plan B, so you will never succeed. Have confidence on what you are doing, and I remain steadfast lórí nǹkan tí mo ń sọ ọ́ láti ọdún tí ń sọ ọ́ pé mo takú sórí ọ̀rọ̀. When I started, I started as one man lone ranger, one man battalion. I never look back. Lọ́jọ́ tí tòní, Ọlọ́ọ̀ni kọ́ pọ̀lọpọ̀ ó wù wọ́n, kó wù wọ́n o, Ọlọ́ọ̀ni kí wọ́n gbọ́, kí wọ́n gbà. They were between and behind me on what I am saying and what I am doing. I don't have plan B. Plan A mi ò ní. The single plan tí mo ní náà ni pé Yunus sọmọ Ògbómọ̀ṣọ́, Yunus sọmọ inú ilé yẹn. Islamically, wọ́n sì yẹn Yunus is wrong, kó lọ ní ìsìn kúrò ní gbẹ́sẹ̀ mi kúrò mbẹ́. From day one, from day one, àwọn òwe tí mo ṣe wà o, tí mo present sọ́dọ̀ àwọn àyè mà. Kí ló dé nígbà tán sọ pé Ògbómọ̀ṣọ́ ọ̀dà, Ògbómọ̀ṣọ́ ọ̀dà, tí wọ́n ń bú Ògbómọ̀ṣọ́, tán fi ń bú kábíyèsí? How many press conference lẹ́yìn pè jáde gẹ́gẹ́ bí mùsùlùmí? Ẹ team up now. Tí mufti bá síwájú, tí fáàrù bá tẹ̀lé, tí mukadamu ẹ̀sìn bá tẹ̀lé wọn, tí gíwá àdínì fún gbogbo Ọ̀yọ́ State tó bá wà níbẹ̀, ẹ wá wo sòsòsò, ẹ wá wo okò rẹ̀ ti jẹ́ ìmáàmù LAUTECH ó jókòó, dọ́kítọ̀rù káwọn náà kọ́ wà níbẹ̀. Ọ̀rọ̀ section kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ Tìjàníyà, Kọ̀dìríyà, Gamzaliya, Sufi, ẹ̀mìíní, Salafi, nǹkan kan kọ́ lélẹ́yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ní moral. Ẹ kọ́kọ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí Islam ká tó ẹsẹ̀ wa mọ̀ sọ pé ibi tó spread lọ ní. Nígbà tí ó spread lọ, nígbà tó débì, ó ní hinge. Ẹ jẹ́ ká pàtì ẹ̀ níbi táwọn eléyìí pé ti ń pàtì ẹ̀. Àwọn eléyìí ò ní problem níbi tán ti ń lọ so tí wọ́n ń lọ smoothly. Wọ́n lè dìde ká máa sọ pé àwọn ju eléyìí lọ. Wọ́n jọ bẹ̀rẹ̀ nígbà kan náà ni. Àwọn eléyìí lọ rí bá gallop lọ́nà ni. That doesn't mean that they are not part of Islam. Ibi tó bá kù sí làwọn ń try láti pé káwọn tún ṣe ká máa lọ. Ibi táwọn ń lọ yẹn náà lọ rí kan àpáta kó fi la títì lọ ibi tí wọ́n ń lọ. Don't blame them. Wọ́n tún àpáta ojú ọ̀nà yẹn ṣe ni. Wọ́n tó lọ́wọ́ sí ní kọ́ bá bí kọ́ máa lọ. Ọlọ́run ní kí bẹ́ẹ̀ kó smooth fẹ́ kọ́ máa bá lọ. Don't condemn them because you are coming from the same route. Ẹ jẹ́ kí gbogbo akájọ wá pàdé, kájọ wá dó níbi tá a ti bẹ̀rẹ̀.
Ká wá wò pé ṣé nǹkan tá à ń ṣe l'Ógbómọ̀ṣọ́, ṣé Islam, is it right Islamically? The whole Muslims of Ògbómọ̀ṣọ́ land deserve a very big press conference to the whole world láti kọ́kọ́ apologize fún bàbá wa kábíyèsí wípé he is a victim of circumstance. Ká sọ loopholes wa, ibi tá a kù sí, ẹ jẹ́ ká sọ fún gbogbo ayé. Ẹ jáde pẹ̀lú communique tí yín náà, ẹ jókòó papọ̀, ẹ jáde pẹ̀lú communique tí yín, ẹ sọ fáyé wípé Yunusa wà entitled láti jókòó, Yunusa wà entitled láti jókòó. Ẹ ṣe ní press conference, world press conference, kí gbogbo ayé kọ́ bá yín wò. Wọ́n sọ pé gbogbo làwọn ògbìn ti rówó ní tí wọ́n wí nìyẹn o, ní tí wọ́n fẹ́ wí nìyẹn o. Ẹ̀yin gbogbo ẹ̀yin jọmọ́ wa, kò dìgbà tẹ́ ń bá ń wá billions, millions lọ. Ẹ pé press conference. Èmi kó sí pé mi nìkan ni màá gbé kámẹ́rà síwájú yín báyìí, màá record yín, màá jù yín sórí YouTube, yóò bọ́ sórí Facebook, gbogbo ayé ọmọ yìí pé àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ṣe press conference láti exonerate kábíyèsí kúrò nínú tí ń lọ. Try and exonerate him. Ẹ exonerate kábíyèsí kúrò nínú nǹkan tó wà lẹ́yìn pé kábíyèsí ò lọ́wọ́ nínú nǹkan tó ń lọ yìí. Everyday gbogbo yín ẹ tún jẹ́ káwọn aróòde kọ́mọ yẹ̀yẹ́ wọn, kọ́mọ yẹ̀yẹ́ sọ̀nù. Àwọn ń bú kábíyèsí, wọ́n ń bú lu wa. Ẹ ò lè jáde kẹsàn pé kì í sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ṣe kábíyèsí. Ẹ threatening gbogbo wọn pé ẹni tó bá tún bú kábíyèsí àbí tó bá tún bú Islam l'Ógbómọ̀ṣọ́, ẹ ṣe tán láti take it up pẹ̀lú wọn. You are not doing it. Lọ́ba níkà ní o, lọ́ba níkà ní o, lọ́ba níkà ní o. Ariwo mi náà ni ó sì pa yín. Ariwo Zubairu Muhammed Taofik ẹ̀ tó dákẹ́ Zubairu lọ́ba níkà ní yóò pa yín, torí pé lórí òdodo ni mo wà. The Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land deserve a very big apology beginning from home. Láti lọ rí ní world press conference to tell the whole world, láti show appreciation wa lórí pé bí bàbá yóò ṣe jẹ́ kí Islam kó wó l'Ógbómọ̀. Bàbá yìí ni ò tí ì jẹ́ kí Islam kó wó l'Ógbómọ̀ṣọ́ lẹ́nu ìgbà tọ́rọ̀ Yunusa ti bẹ̀rẹ̀. Is that the way to say thank you? Silent all the time. Wọ́n fi wá rú wa. Yunusa wá fi wá ba àárín gbogbo àwọn àfáà jẹ́ débi pé Rọ́bítà ń ṣe conference, 60 years anniversary Rọ́bítà. Àyímọ̀ Ògbómọ̀ṣọ́ are not officially invited. Gbogbo àwọn tẹ́ tí wọ́n lọ síbẹ̀ ń they are there because of one post or the other tí wọ́n dì mú ni in the state àti wọ́n ṣe wà nínú Rọ́bítà ni wọ́n recognize mọ́ wọn lára. Ọ̀rọ̀ Yunusa ti mú tán ti wá mú Àyímọ̀ Ògbómọ̀ṣọ́ tán ti rẹ wọ́n mẹ́rẹ̀. And Àyímọ̀ wà very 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 powerful pẹ̀lú bọ́n ṣe ń ṣe. Wọ́n ń ṣàdúrà, wọ́n ń ṣe meeting, wọ́n ń gbé àdúrà káàkiri láàrin gbogbo wọn. Ẹ jẹ́ ká ṣàdúrà yìí, ẹ jẹ́ ká ṣe kínní láàrin gbogbo àwọn aláàfà láti lè mú unification wá. Àyímọ̀ Ògbómọ̀ṣọ́ fantastic. Nínú àwọn nǹkan tí wọ́n kọ́ látara Rọ́bítà ní pé ẹ bá Zùmùrà nínú wọn, ẹ bá Tìjàníà nínú wọn, Kọ̀dìríà ó wà nínú wọn, Àdàbí ó wà ń bẹ, Mọ̀nìkàsí ó wà ń bẹ. Wọ́n unify rẹ̀ pé they are talking on Islam. Tá a bá ti kúrò níbi meeting tán, kí kálukú kọ́ lọ síbi division tó bá belong sí. But tá a bá ti dé, jẹ́ ká di òpó la ilaha illallah Muhammadu Rasulullah, ẹ jẹ́ ká dì mú. Má sọ̀rọ̀ nípa rẹ̀ nípa èyí mo fẹ́ sọ lórí meeting 60 years anniversary ti Rọ́bítà, laying down a very good example. But ẹnu oko Islamically, gbogbo yín òfin kan náà lẹ́ẹ̀lẹ́, gbogbo yín pátápátá. Ẹ pé kí Zumura ká lọ rí mú ìdájọ́ wọn wá lórí ẹni tí ibi rẹ̀ bá wọ́. Ẹ pé kí Kọ́dìríyà ká lọ mú ìdájọ́ wọn wá lórí ẹni tí ibi rẹ̀ bá wọ́. Ẹ pé kí Tìjàní ọlọ mú bí rẹ̀ wọn ká lọ mú tiwọn náà wá. Ẹ jẹ́ kí alùsùn ní kankan ẹgbẹ́ kan lọ mú wá. Kí ló ń fàjà láàrin gbogbo wa nínú ìlú? Ẹ pé dọ́kítọ̀ kó sọ títí ẹ̀ náà kó mú jáde wá. Ẹ pé Professor Tìjàní, ẹ pé kó mú wá. All these people are professors.
And all these people are learned Islamically, but they cannot come out to come and tell the whole world what is happening. Wọ́n dẹ̀ fi ń bú kábíyèsí, wọ́n jọ wà wọ́n jọ celebrate it. And a lot of them, wọ́n mọ̀ pé tó bá ti pè wọ́n, wọ́n sọ pé ah, ṣe àtúgbọ́n pọ̀ bá lu yín fẹ́ yọ, wọ́n fẹ́ yọ Kìrìsìtẹ́nì, wọ́n fẹ́ yọ mùsùlùmí. Wọn wá lè jáde láti fi defend ẹ pé no, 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 kò rí bẹ́ẹ̀. Omi nínú wọn, ẹ mọ̀ dá wọn lóhùn oje wọn kàn lọ́rọ̀ gbọ́ náà ni àwọn tó kà wọn tó bá yẹ kó má ṣe kíní kan sọ́jà yẹ kí kábíyèsí ọmọ ẹ̀dá sí tó wà lẹ̀ ni. Ṣé kò yẹ kí kábíyèsí ọ̀dá sí tó wà lẹ̀? Ẹ fi kọ́ da ìlú rú, ẹ fẹ́ tú ìlú lé lórí, ẹ fẹ́ tú tí wọ́n ti kó jọ táǹpẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ fẹ́ tú gbogbo ìwà táwọn l'Ógbómọ̀ṣọ́ ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ilé kó da ooru tí kò fi sáwọn èèyàn nílé mọ́. Bàbá yìí wá dé pẹ̀lú plan bí ó jẹ́ pé kódà bí ìbá sọmọ onílùú gan tínú rẹ̀ ọmọ ìlú tí ọmọ wẹ̀ láti wá fẹ́ invest l'Ógbómọ̀ṣọ́, so that ó fi lè mú kí ẹsẹ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ náà kókò nílé. Gbogbo gbàlájòkó táwọn wálé táwọn sọ pé wọ́n ń ṣe meeting, end of year meeting ní Ògbómọ̀ṣọ́ parapọ̀. A kàn rí pé kálukú wá showcase mọ́tò tó ní ni, kálukú wá showcase ìlú agbádá tó lò, kálukú wá ṣe kínní tó match fìlà, tó match agbádá, tó match bàtà, tán yẹn lọ, tán yẹn bọ̀. That is the end of it. Kì í ṣe pé project kankan náà gbé kalẹ̀ wá fún wa l'Ógbómọ̀ṣọ́. Kálukú wọn náà lọ rí establish pure water business rẹ̀ níbi tó wà, wọn rántí rẹ̀ lọ́dọ̀ wa. Juice wọn lọ rí establish níbi tó wà. Tá a máa ń produce juice l'Ógbómọ̀ṣọ́, ebi wọ́n mọ̀ ra alágbàáyé ni. Ìbọn tí wọ́n bá lọ wà, yóò mọ̀ wọ mọ́tò wa ni. Àwọn ibi tán lọ rí produce ẹ̀ lẹ́kọ̀ọ́, tán produce ẹ̀ ní l'Àbújá, tán produce pé wọ́n ń gbé mọ́tò lọ rí kó wá sọ́dọ̀ wa níbi là ń fi mú, là ń fi jẹ. Can't we work towards that and make sure we bring all these things within our, it is network. Ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn. So àwa mùsùlùmí, àwa gan lálábùsí láàrin ara wa síra wa. Àrí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ nílẹ̀, a ò lè jáde ká sọ. Bàbá wa Pákí Ọ̀tàn, mi ò ní yé gbà, mi ò lè gbàgbé ọ̀rọ̀ yìí láyé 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 láyé. Ọlọ́run máa ń bẹ̀ ọ́ ní Ọlọ́run bàbá wọ́n ti parọ́ àwọn bàbá yìí, wọ́n ti kárò àwọn bàbá yìí kó lẹ̀ fún wa nílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Níbi prógrámù àyímà ní bàbá Pákí Ọ̀tàn wípé ẹ̀yin mùsùlùmí ẹ ṣe yọ ayòjò báyìí, wípé ń tó wà nílẹ̀ yìí àwọn ṣe pẹ̀lú àwọn mùsùlùmí dáadáa, kò sẹ́ni tó ṣerú eléyìí tó mú tó tí kò ní lábọ̀. Wọ́n wá ní wọ́n fún mi, wọ́n fún mi máa mú ní dẹrù olówó ni. N tó ṣẹlẹ̀ nìyẹn. Dígbà tí ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tó sì tún yà tán sì tún wà láàrin wa. Tábà tún lọ síbi program báyìí, àwọn tó tún dà lúrú báyìí, wọ́n wá máa kí wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá. Wọ́n ní wàláhì wọ́n ti ṣe dáadáa sílùú ni, tí ìbá ikú torí dáadáa tán ṣe sílùú ni ìlà fi ń gbàdúrà fún ọpọlọ́wọ́n bá kọ́ dáhùn. Tí wọ́n bá ní padà kan sọnù, kí ló dé? Dandan ni. Ànábì Ọlọ́run bá gán kọ ọmọ rẹ̀ nígbà tó wọ́n pé òun kọ́tọ́ lọ́run kátó wá pé mo gbọ́, mo gbọ́, mo yà, mo yà ni. Òmí nínú àwọn tẹ́ ń torí wọn kú lọ yé sọmọ Ògbómọ̀ṣọ́. Tó bá jẹ́ pé mùsùlùmí náà ní Islam náà kò dùn, kò dùn lára wọn ló jẹ́ ká máa sáré pé tó bá dàrú kó dàrú. You will never be a good believer, says Prophet Muhammad sallallahu alaihi wasallam, until you love for others what you love for yourself. Eléwo nínú wọn ló gbàdúrà pé kánmọ̀ tí ó mọ́lé táwọn fi ń jókòó pé wọn lórí tí mùsùlùmí mọ́lé, wọ́n sì ń jẹ́, wọ́n fẹ́ jẹ́, wọn ò jẹ́ o, wọ́n fẹ́ jẹ́ olórí fún ẹ̀sìn. Abẹ́ntá ní ká fi ṣaṣíwájú kó wọn wà lórí múmbàrí ní wọ́n á gbé microphone báyìí, wọ́n sọ pé lágbájá wọ́n ti mú, ọdún 3 kò ní padà wálé, ó sì padà wá bánjọ́ kẹta. Mùsùlùmí sí mùsùlùmí ni, kìí ṣe Michael, kìí ṣe Johnson, kìí ṣe Paul. So àbòsí ń bẹ nílùú Ògbómọ̀ṣọ́ gidi gan lọ́dọ̀ àwọn aláfa. Ẹ pera yín padà, ẹ kórìjọ, ẹ tọrọ àforíjì fún gbogbo ayé pé ní tòótọ́ lẹ forí pamọ́, ẹ ṣetán láti jíṣẹ́ Ọlọ́run lórí nǹkan tó wà nílẹ̀ yìí. The most funniest thing ni pé pẹ́ bá bí 80% gbogbo wọn, ọ̀rọ̀ wà ní kóòtù ni. Ṣé kóòtù tẹ̀ ń lọ yùn, ṣé ó dá yín lójú pé mùsùlùmí ló fẹ́ jókòó ló fẹ́ dá ẹjọ́ tó wà nílẹ̀? Irú ẹjọ́ wo lẹni tó jókòó síbẹ̀ fẹ́ dá lé lórí tí ẹ̀yin sọ pé ẹ gbọ́ ẹ gbà? Be it a Muslim or no Muslim, ẹ̀kọ́ mélòó ló fẹ́ wà lára ẹni tó fẹ́ ṣèdájọ́ fún yín ní ìsìn as against nǹkan tí Islam wí fún wa, tí ẹ ò lè jáde kẹ́ pé communique yín ní memorandum tẹ́ gbé jáde ní níbi ìjókòó báyìí tẹ́ ṣe, ìjókòó báyìí tẹ́ ṣe àyè mà fantastic.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, at the end of the day, lágbà tẹ́ dáàrin, ẹ relax, ẹ fọ́, ẹ ò lè pariwo mọ́, torí gbogbo àwọn tẹ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ fi aṣíwájú nínú kan ya ọ̀lẹ, nínú kan yọjó, tàbí kan ya wọ́n fún mo ti jẹ rí, yìí sì fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Why? Tọ́lọ́run bá fi lè gbé Ànábì Musa dìde nílé Fìràwọ́nà, bó ṣe wọ́n lọ́wọ́ bá nìyẹn. Ṣé Musa náà kò tó padà wá ìṣubú Fìràwọ́nà? Bó ṣe wọ́n lọ́wọ́ tó sì tún nìyẹn. Tá bá fún yín lóúnjẹ jẹ, ó fún yín lásìkò ìgbà náà ni. Tá bá fẹ́ bá ẹ̀sìn jẹ́, kí ló tẹ̀ fi ní tàrí wọn sẹ́nu kẹ́ẹ̀dì mọ́ lọ́wọ́? Kí lẹ tó fẹ́ géyìn tó jù yẹn lọ? Ẹ má jẹ́ ká kúrò tàwa jẹ. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, chapter by chapter ni, but the truth of the matter ni pé all the Muslims in Ògbómọ̀ṣọ́ land, personally, I can apologize and apologize and apologize and apologize and apologize for Kábíyèsí, but the question is, ta ló rán mi inú wọn wí? Bó ṣe rí nínú tèmi lèmi ṣe sọ. Ó ń wojú rí ni o, ń tọ́ mọ̀ wínú ó dá mọ́ wá, mọ́ wojú rí ọba ìlú mi, ó ti jẹ́ bàbá fún mi, òun lórí mi nílùú. Ẹ̀yin náà wojú rí èṣù, èmi wojú rí ẹni tọ́lọ́run bá gbé kalẹ̀ síwájú wa ni pé kó máa já síwájú fún wa. Ó ti rọ́ǹgì báyẹn. Mo wá ojú rí fún aṣíwájú mi, ọba ìlú mi, mo ti dàbúrò àbí mo kọ́ látara Sayyidina Hamza nígbà wọn gbógun táwọn kèfèrí tán gbógun dìde, àwọn mùnáfíkí ẹ̀sìn nílùú kìíní bá àbáṣẹ ìkẹtìrà àwò fídíò a sì tí rẹ̀ nìkankan tó ti go against the video yẹn. Lion of the Desert and the Message, nínú the Message tí gbogbo wọn dúró kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ báyìí, tí Sayyidina Hamza ń bọ̀, tí wọ́n ti wò pé wà pẹ̀lú àwọn tó ń bọ̀ kìtà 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 pẹ̀lú ràkúnmí rẹ̀. Nígbà tí ó dé báyìí, wọ́n bá sọ ẹni tá à ń retí nu láti kókó náà wá sọ tiẹ̀. Ìgbà tí Sayyidina Hamza dé, ó ní, kí ló dé? Kí ló arákùnrin ṣe fún ìtẹ́gbọ́n ṣe? Ṣé pé tó ló sọ fún pé Ọlọ́run ẹyọ kan ni ọ̀dà náà? Èmi náà sọ bẹ́ẹ̀, tó bá tó bẹ́ẹ̀ kọ́ lọ ní fọwọ́ kan nìkan kúkú wọn bá bíyà ẹni tó fẹ́ lóde. Èmi náà ṣe ti Sayyidina Hamza, mo wà pẹ̀lú kábíyèsí lórí ọ̀rọ̀ ìlú, mo wà pẹ̀lú kábíyèsí torí pé ó dúró ti Islam. Àtijọ́ tí kábíyèsí ti dé, ṣé wọ́n sọ fún yín pé mo tẹ̀lé wọn lọ rí, mo lọ sí church ni, àbí mo lọ invite wọn pé wọ́n sí mosque? Ok, ẹ sọ fún mi pé ìjọ tí kábíyèsí ti dé nísìnyí, ó kọ lẹ́tà sọ́dọ̀ àwọn àyímọ̀ pé àwọn fẹ́ lọ sí church ẹ gbọ́dọ̀ mọ́ send àwọn èèyàn yín wá kí wọ́n tẹ̀lé mi lọ sí church. Wàláì, tí kábíyèsí bá ṣe mú òbí yín dá, ẹ̀ dá wọn lóhùn. Wàláì, wàláì, mú òbí yín dá, ẹ̀ dá wọn lóhùn. Bẹ́ẹ̀ dá wọn lóhùn torí Ọlọ́run, ẹ̀ dá wọn lóhùn torí ojú. Ẹ má jẹ́ ká kúrọ́ tara wa jẹ. Ìta ní ilẹ̀ ti lè sọ ilé sọ́wájú wọn bẹ́ẹ̀ ní lọ. Bẹ́ẹ̀ ní program kan yọ yẹ ní kábíyèsí pè mí, wọ́n ní kí n sin àwọn jáde. Ẹ wí ọ̀rọ̀ wa jáde ní ìsìnkẹ́ jáde kẹsùn tọrọ ẹ wà lè sọ. Wọ́n wá ń yẹ̀yẹ́ ẹni ẹlẹ́ni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ lórí nǹkan tó wà lẹ́nu dẹ̀ ń wá láàfíà fún ló ń wá láàfíà fún ló ń wá láàfíà fún. Èyí ìdájọ́ àkọ́kọ́, àṣẹ àkọ́kọ́ tí bàbá yẹn kọ́kọ́ ṣe lé lórí ìlú ìgbà tí ọwọ́ òlú báyìí, ẹ̀yin mùsùlùmí náà kájọ́ lọ rẹ bá ó fún yín ní mọ̀ràn, ẹ dá ìmọ̀ràn nù. Olórí ìmọ̀ràn yẹn náà lẹ ti yípo kiri. Ó sì dájọ́ pé ẹ pàdé, tẹ bá pàdé, yóò fi jẹ́ kó lè bá tètè yá yín lára. Ẹ̀yin mùsùlùmí náà lẹ wó lẹ kó wọn ní pé kán lọ rí máa fò kán lọ já mọ́sálásí. Ṣé kábíyèsí lọ́rùn yẹn pé kán lọ rí já kọ́kọ́rọ́ mọ́sálásí? Àwọn ń ṣàbòsí orí ara wa, àwọn ń bú kábíyèsí. We better go and apologize. Kábíyèsí deserve world press conference. Kò dìgbà tẹ́ bá pe BBC, tẹ́ bá pe kíní, tẹ́ bá pe kíní, ẹ pe Olóríire TV, ẹ pe Ọ̀rọ̀kùtọ́pọ̀ TV, ẹ pé kọ́ máa bọ̀, ẹ pe Ẹ̀yà Yorùbá, ẹ pé kọ́ máa bọ̀, ẹ pé irú àwa yìí náà. Ẹ jẹ́ ká lọ spread world press conference yìí láti rebuke nǹkan tí wọ́n sọ nípa kábíyèsí, láti defend face Islam, láti tún fi defend ara yín wípé ẹ ò wà against the religion kankan. Orí òdodo lẹ dúkúlẹ̀ tó lé lórí. Ẹ kọ́kọ́ ṣó èyàn náà Kẹwàá ẹsẹ̀ wa tún wá wá jáde láti máa sọ pé bí tẹ̀ fi sí nìyí, because this is becoming a kind of a long journey war. And I warned, mo ti warn wa nígbà mo tí mo fi ṣe audios káàkiri, mo ti warn wa wípé táwọn ò bá sọ́ra, a ó sọ kí ní the season film mọ́ wa lọ́ra, mọ́ wa lọ́wọ́ o, tí ọmọ gbé ojú kan, ẹ̀yà kan tí ọmọ gbé jáde. Oríṣiríṣi ojú láti rí nísìn, oríṣiríṣi ẹ̀yà láti rí lórí kí nísìn. Gbogbo yín náà lẹ́ẹ̀rọ oorun sùn, ẹ̀yin náà lẹ́wọ̀n ká àmọ́ tí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la, àwọn tí ìmọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́tùnla, sọmọ yìí ò ní lọ ni, ṣé bí ó sì lọ nìyẹn? Ṣe é jáde kẹsàn tí ń jòdòdó ọ̀rọ̀? Oògùn lòògùn ń jẹ́. Gbogbo oògùn tán bá mú kálẹ̀ káàkiri, paracetamol yìí, kíní kan ní fẹ́fẹ́, chloramphenicol ní kankan tẹ́ ń bá ń lò, téèyàn bá lọ rí lo oògùn orí fífọ́ fún inú rírun, inú rírun ní ọ̀padà pa onítọ̀hún. Téèyàn bá lọ rí lo oògùn prostate cancer, tó bá lè rí lò fún typhoid, typhoid ní ọ̀padà pààyàn. Torí oògùn ẹ̀kan lọ rí lóògùn lóko oògùn ni, kì í sóògùn àìsàn tí ń ṣe wá. Tá à bá ń pariwo káàkiri báyìí, tá ò bá nail lórí nǹkan tí ń ṣe wá, we are still there, and àwa gan la ní nísìnyí. Kábíyèsí of Ògbómọ̀ṣọ́ deserve a very big apology from us. That's the truth of the matter. To show the whole world that he is a victim of circumstance. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.